Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo ṣe ìsìlámù àlékún sí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin májẹ̀ ó bàjẹ́ of Yorùbá land. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wá ìtẹ̀síwájú àti ìṣerere fún gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé. Gbogbo ẹ̀yin tẹ́ dìde lórí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, kábíyèsí o. Kádé pẹ́ lórí àwọn bàbá bàbá wa, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ̀ jẹ́ kó dókínní. Mo lérò pé gbogbo ẹ̀yin tẹ́ dìde ogun, tẹ́ dìde ọ̀tẹ̀, how market, ó yẹ kára ti rọ̀ yín. Kábíyèsí ti break silence. Kábíyèsí ọba Ọ̀wọ́adé, bàbá ti sọ̀rọ̀ sókè. Ẹ lọ sinmi ogun, ẹ lọ sinmi ọ̀tẹ̀, ẹ lọ sinmi agbájá. Ẹ̀yin ọlọ́tẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀yin tó jẹ́ wípé ìdí ìbàjẹ́ lẹ ti ń jẹ, lẹ ti ń mu, lẹ ti ń make owó yín. Ẹ̀yin tó jẹ́ pé ìdí ìbàjẹ́ ibẹ̀ lẹ ti ń make owó yín. Ìṣubú ẹnìkan lẹ̀yin fi make owó, ìbàjẹ́ ọmọlàkejì lẹ fi make owó. Ṣé nítorí owó social media ní ká pé? Èló lẹ̀ rí lórí owó social media tẹ́ ti torí ẹ̀ tẹ́ fẹ́ báyé jẹ́? Èló lẹ̀ rí lórí social media tẹ́ ti torí ẹ̀ tẹ́lẹ̀ ní jẹ́ kó gun omi? Nísìnyí báyìí, kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀? Kábíyèsí Ọ̀wọ́adé ti sọ̀rọ̀ o, bàbá ti gbóhùn sókè o. Nísìnyí tí bàbá ti sọ̀rọ̀, kí lẹ dẹ̀ fẹ́ ṣe sí? Fún àǹfààní gbogbo ẹ̀yọ́ ọmọ kọlẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé mo ní mi ò ní sọ sọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ mo máa sọ sí àsìkò tí tó tí màá sọ sí, ṣùgbọ́n inú mi dùn, ayọ̀ mi kún fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ tí ń jáde àtẹ̀yin tẹ́ tí ń pè mí, Lady K, ah ah, bí ò tiẹ̀ jù díẹ̀ lọ, ìwọ náà ò kéré nu ayé. Báwa sọ sọ̀rọ̀ ìbáwa pẹ̀tù sí i. Ṣé ohun tọ́rọ̀ Yorùbá kò ní nígbà tí Fúlàní pa kúkúrú tó pa gígùn? Ó ti di ẹ̀mí ló ta ti rí Sultan of Sokoto àti Emir of Kano tí wọ́n ti bọ́ sórí social media tí wọ́n ti ń jà, táwọn blogger wọn ti kóra wọn síta bí ọmọ ọjọ́ 8, kò máa ṣẹlẹ̀. Ó ti di ẹ̀mélòó tẹ́tí wọ́n lórí Fúlàní àtolórí Haúsá kí wọ́n fi gagbága? Èyí tí mo ṣe rò bó máa dogun máa dọ̀tẹ̀ gan lórí ọ̀rọ̀ tí Sultan of Sokoto sọ, tí olórí àwọn Haúsá bọ́ síta tó ní kó gbé ẹnu ẹ̀ sọ́hùn wípé àsìkò ti tó tóun máa tú àṣírí ẹ̀, òun góńgóńgóńgó ló lórí àwọn kidnapper. Tí mo rò bó máa dogun máa dọ̀tẹ̀ pé Facebook àti lànà àmọ́ gbọ́n kankan mọ́. Ọmọ àti sinmi ogun, ọmọ àti sinmi ọ̀tẹ̀, kí wá lóde ọmọ Yorùbá ṣàfiṣe ní irú èpè wo ló ń jà wá? Kí ni kọ́lọ̀ èpè wa? Eléyìí ti kúrò lépè àolẹ̀. Nísìn tí kábíyèsí ọba Ọ̀wọ́adé dẹ̀ ti wá sọ̀rọ̀, mo lérò pé yẹ kẹ́ lọ sinmi agbájá, ó lè kẹ́ lọ sinmi ogun, yẹ kẹ́ lọ sinmi ọ̀tẹ̀, kẹ́ tún wá topic míì, kẹ́ wá content míì tẹ́ máa ran yín mọ́, tẹ́ máa fi pawó YouTube yín. Ó yẹ kẹ́ wá content míì tó máa dowó fún yín. Tó bá jẹ́ wípé àlàáfíà ilẹ̀ Yorùbá kò jẹ́ yín lógún, eye service lẹ́ ń ṣe. Tó bá jẹ́ pé bó ṣe ń pa kúkúrú tó ń pa gígùn, ìdùnnú títí yín ni. Ọ̀wọ́adé ti sọ̀rọ̀ o. Ọ̀wọ́adé làwọn ò já o, àwọn ò tó ṣe kíni, àwọn ò tó bá Aláàfin jà, àwọn ò tó bọ̀ ní ìjà, sorry, ọ̀làwọn ò bá Ọọ̀ni of Ifẹ̀ jà. Wọ́n lẹ́yìn mẹ̀sújàmbá tẹ̀ ń gbénu ọmọ Yorùbá, ẹ̀yin lẹ́dógún lẹ̀lẹ́dọ́tẹ̀ lẹ̀. Kí wàá lè wá fẹ́ sọ báyìí sí? Kò wá tán bí shop knuckle gbish, ọ ti fún yín shop knuckle lẹ́nu. Ọlẹ́yin lẹ dájàlẹ̀, ọlẹ́yin lẹ ní èṣù, gbogbo ẹ̀yin tẹ́ takú. Ifẹ̀ ò ní bá Ọ̀yọ́ ṣe, Ọ̀yọ́ ò ní bá Ifẹ̀ ṣe. Kábíyèsí Ọ̀wọ́adé ti bọ́ táwọn máa ti sọ̀rọ̀ sókè. Bàbá lẹ́yìn ní rúsídá, ọlẹ́yin gangan lẹ́ni èṣù, ọlẹ́yin lẹ́ ìfàlàfíà fúnlẹ̀ Yorùbá, ọlàṣírí gbogbo yín ti tú. Ọ̀wọ́adé, kábíyèsí o, mo ṣe kábíyèsí forí adé kí rí gbogbo ẹ̀yin bàbá bàbá wọn pẹ́ ẹ, àtàláàfin àtọ̀ní of Ifẹ̀. Kò sí tí Lady K máa yájú sí nínú wọn, bàbá mi ni wọ́n máa gbé fún wọn ni. Bọ́ bá ṣe ohun tó kù díẹ̀ káàtó, máa sì ti kọ́kọ́rọ́ ẹnu mi, máa tilẹ̀kùn ẹnu mi pa. Kò tọ́ sọ́mọ lẹ́nu kó ní bàbá pàdé ẹ mọ́ kòríta tèmi bá dé yìí ẹ, because ní ìlú Canada wọ́n pè mí lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́. Orí mi wú nígbà tí mo gbọ́ èèyàn tálàfin Ọ̀yọ́ jẹ́. Mo sì máa gbé gbogbo ẹ̀, máa gbé wá síta jó tọ́rọ̀ bá kàn. Gbogbo àwọn tó pè mí ni mo record gbogbo wọn sílẹ̀, is an evidence. Kẹ wá gbọ́rọ̀ ẹni tí Aláàfin Ọ̀yọ́ jẹ́, kẹ wá gbọ́ irú èèyàn yìí tí màá yìí jẹ́.
Tó bá wá débẹ̀, tó bá ṣe ohun tó kù díẹ̀ káàtó, kì í ṣe káwọn ọmọ Yorùbá náà tún wá kọ́nà sí petrol. Ṣe ló yẹ ká wá fi ọgbọ́n ọgbọ́n ká fi ṣe é, nítorí pé kí ni, èèyàn máa ń ṣi ipò lò, ipò máa ń gun ni. Tó bá jẹ́ ipò ló gun bàbá, ó yẹ ká fi ọgbọ́n àgbà ẹ́, gbogbo ẹ̀yà àgbààgbà ilẹ̀ Yorùbá, kẹ́ lu ọgbọ́n, àti president àti governor, kẹ́ lu ọgbọ́n, kẹ́ fi pè wọ́n padà wálé, kí bàbá dẹ̀ ṣe kí ni, copy to the right channel. Ní ìlú Canada kan náà ni wọ́n tuntun ti pè mí, wọ́n tún fún mi ní list Ọọ̀ni of Ifẹ̀. Mo tún lanú lẹ̀ ní ẹni tóun àtọ̀ níjọ lọ sí school Ìbàdàn secondary school. Àwọn náà máa pè mí, àwọn náà má tún sọ wéèyàn tó Ọọ̀ni of Ifẹ̀ jẹ́. Mo lábàjọ tí bàbá ṣe jóye ṣekíṣekí up and down kiri àti ilẹ̀ ni ó ti wà ní ẹ̀jẹ̀ máa ó ti wà nínú ẹ̀jẹ̀ Ọọ̀ni of Ifẹ̀. Kò síbi tó Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ ṣì tì sí. Nítorí ìdí èyí, lórí àwọn aspect yẹn, èmi Àyọ̀káàdé mi ò ní ròdù sáwọn bàbá méjèèjì. Ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. Àlàáfíà ilẹ̀ Yorùbá ló jẹ mí lógún. Àtijọ́ tí mo ti ń bọ́ba, tí mo ti ń bújòyè, ohun rere wo ló mú wá sílẹ̀ Yorùbá? Àtijọ́ tí mo ti ń bá yín lé fìrì kankan, fìrì kankan, fìrì kankan, mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀, ẹnu mi gbọ̀rọ̀, ẹnu mi gbọ̀rọ̀ sí lọ́ba, sí níjòyè, sí gómìnà, sí senator, sí president. Ẹjọ́, torí Ọlọ́run, ohun rere wo ló mú bálẹ̀ Yorùbá? Energy tí mo wá fi ń ṣe yẹn, màá lo energy yẹn lá sí ọ̀nà míì tó máa wúlò fún wa ní ilẹ̀ Yorùbá. Màá lo àkókò tí mo fi ń jókòó, tí mo fi ń tu bí Ṣàngó Ògúnláka yóò ṣì mọ́lẹ̀, tí mo fi ń ranjú ojú tí bẹ lágbárí mi, tí mo fi ń ràn sọ́ba sígbòye, máa sì ràn láti fi wá ọ̀nà míì láti fi tún ilẹ̀ Yorùbá ṣe. Tó bá jẹ́ tòótọ́ ni mo nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ tòótọ́ ni mo fẹ́ kí ìran mi bọ́ lóko ẹrú, mi ò ní bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà, mi ò ní bá wọn sí nídìí ìbàjẹ́. Ọwọ́ Adé ti sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ agbọ́n tó wọ Adé sọ, kẹ́ wá bá wa fọ́, ẹ bá wa fọwọ́ gbogbo ayé lọ, bóyá lè yá lè jẹ́ kí gbogbo àwọn ọlọ̀tẹ̀ kí wọ́n sinmi ogun, àwọn ogun sídá, àwọn tó ń kọ́ná sí petrol. Kí ni ìdùnnú ọmọ Yorùbá nígbà tí ògbóǹtarìgì ilẹ̀ Yorùbá méjì bá ń figagbága, tá a sì wà lójú ogun, tá a láfẹ́ ṣe super mega rally? Kí ni ìdùnnú wa nígbà tí àwọn òpómúlérò ilẹ̀ Yorùbá méjèèjì tí wọ́n bá wọ ṣòkòtò ìjà, tí wọ́n wá ń tu làlàlàlà, tí wọ́n yọná lẹ́nu bí Ṣàngó? Kí ni ohun ìríwórí tó fẹ́ mú fún wa nílẹ̀ Yorùbá? Ṣé wọn ò ní tipasẹ̀ títí wọn gan wọlé sí wa lára? Ohun tí ò yẹ a lot of people nìyẹn. Wọ́n ti pasẹ̀ Aláàfin Ọ̀yọ́, wọ́n ti pasẹ̀ Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ti pasẹ̀ àwọn bàbá méjèèjì, wọ́n wọlé sáwọn ọmọ Yorùbá lára. Níbi tá a ti ń jàjà fàmílétè kí n tutọ́, níbi tá a ti ń jàjà bò ló yá mi, níbi tá a ti sọ wípé à ń ṣe légbè lẹ́yìn Ọ̀ọ̀ni, à ń ṣe légbè lẹ́yìn Ọ̀wọ́ Adé, níbi tá a ti ṣe gbogbo eléyìí, ọ̀tá sì gbabẹ̀ wá wọlé sí wa lára, nítorí wọ́n ti rí pé yes, gbogbo focus wá sí kò sí lórí super mega rally mọ́. Gbogbo focus wá sí bó jẹ́ wọn ló lè já ni òní la ó mọ òun là ń bá ká. Wọ́n rí pé gbogbo focus wa ó ti dá lórí pé èṣù tapọ̀ sí kí wọ́n lè jà kémi lè wò wọn. Èmi ò ní báyìí joyè èṣù tapọ̀ sí kí wọ́n lè jà kí n lè wò wọn. Èṣù bomi àlàáfíà wọ̀lú fún mi ni mo fẹ́, kì í ṣe èṣù tapọ̀ sí kí wọ́n lè jà kí n lè wò wọn ní Lady K àbáyé ṣe. Mo tá tu, mo taka ìdànù. Nítorí ìdí èyí, ẹ jẹ́ a gbọ́rọ̀ látẹnu bàbá wa. Ẹ bàbá wa ti sọ̀rọ̀. Bàbá wa ti sọ̀rọ̀ sókè. Ẹ bá wa pín ètò. Ẹ̀yin tẹ́ bá wò wá for the first time, Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ ti tèmi, the baby of Yorùbá nation. No going back, no retreat, no surrender, no retreat, no surrender. Super mega rally on his way. Super mega rally ó ti kanlẹ̀kùn tán kókókó, ó ti wọlé dé. N tó jẹ mí lógún nìyẹn, mi ò lè wait kékeré dédé gbọ́ pé yes, Lady K ó yẹ bọ́ sórí agbágbé, káwọn èèyàn bọ́ síta, rally ti bẹ̀rẹ̀. Ẹ mọ yago tí mò ń sùn ni nísòlá aago 3, ìmọ̀ ṣọ́ fóònù, wọ́n pè mí tì, wọ́n pè wá pé yá, ẹ̀yin speaker ẹ bọ́ta, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ bọ́ta. Ìmọ̀ ìmọ̀ wa wo aago títí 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 tí aago 3 òru ní sùn gbà mí wà ní mo fẹ́ jókòó tìjà. Àwọn bàbá táyé wọn ti mú yes yes yes, màá wá máa fi ayé àwọn tó ti mú yes yes yes, màá wá túbọ̀ máa fi ba ayé àwọn kan jẹ́. Àbẹ́ mọ̀ wípé dìmọ̀ tá a bá ṣe ń fi Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, tí a bá ń fi ọ̀rọ̀ àwọn méjèèjì yìí jà, a máa máa fi ba ayé àwọn kan jẹ́ nílẹ̀ Yorùbá. A ní ráyè kó àwọn tó yẹ ká kó kúrò nínú ìṣòro, ká kó kúrò nínú ogun, a ní ráyè kó wọn kúrò nínú ogun. Nítorí ìdí èyí, ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́.
Ìjà ò kàn mí. Ọwọ́ mi máa rẹ o funfun nẹ́nẹ́. Ẹ o, ọwọ́ Àyọ̀ká máa rẹ o funfun nẹ́nẹ́. Ọwọ́ Àyọ̀ká rẹ funfun nẹ́nẹ́. Ìjà ò ṣàyọ̀ká. Bọ́ọ̀ ni n sì bú Aláàfin, kò kàn mí. Ó yá, ẹja gbọ́rọ̀. Ẹ bá wa pín ètò, ẹ subscribe fún wa o, ẹ̀yin tẹ́ bá wà for the first time.
Ẹ má dájà sílẹ̀ láàrin èmi àtọ̀ọ̀nì.
Bàbá tí sọ̀rọ̀.
Ẹni àpọ́nlé lọ́ba Ògúnwùsì lọ́dọ̀ mi o.
Ṣé ń gbọ́?
Ọ̀rọ̀ pàtàkì tó ti ẹnu Aláàfin Abímbọ́lá gbé jáde Kó fòpin sí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́, ìsọkúsọ àti ìsorun iwájú pọ̀ mọ́ tìpàkọ́ tó ń lọ nílẹ̀ Yorùbá báyìí láàrin àwọn olórí ọba ńlá méjì tá a ní.
Má mà fọ́. Mo ti pàkọ́.
Ohun tí àwọn kan fẹ́ nídìí pé kí wọ́n dá ìjà tuntun míì sílẹ̀ láàrin àwọn ọba yìí kò yé èèyàn o. Àmọ́ èyí tó dájú gbangba ni pé àwọn kan ti wà tí kò sí ohun méjì tó wà lọ́kàn wọn ju kí ìjà bẹ́ sílẹ̀ láàrin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì àti Aláàfin tuntun yìí lọ. Bóyá ìrònú wa kò tó ní o, bóyá a tètè máa ń gbàgbé ọ̀rọ̀ àná ni o, bóyá kinní kan sì wà tó ń yọ ilẹ̀ Yorùbá lẹ́nu tó dàbí àfiṣe pé a kò ní nílọsíwájú ni o.
Ó sú wa.
Ọlọ́run nìkan ló mọ̀. Àwọn èèyàn yìí kò mọ̀ pé ìgbàkigbà tí ìjà burúkú báyìí bá ń lọ láàrin àwọn ọba méjèèjì yìí, kò sí ohun kan tí Yorùbá máa ń nawọ́ sí tó ń tó wọn lọ́wọ́, nítorí ọ̀pá ìṣọ̀kan tó yẹ ká fi kojú ohunkóhun tá a bá fẹ́ là ń ṣẹ́ fúnra wa yẹn. Àwa tí Ọlọ́run kẹ́, àwa tí Ọlọ́run yàn, àmọ́ nípa ìfẹ́ inú, ìmọ̀tara ẹni nìkan, àìmọ̀kan àti fífẹnubà nǹkan jẹ́ nítorí ìlara tí kò lẹ́gbẹ́ àti ìjẹkújẹ. Gbogbo oríire tí Ọlọ́run fi fún Yorùbá, àwọn kan sì dúró tí wọ́n ń pọ̀n ọ́n dànù pátá. Lónìí yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sí ẹ̀yà tó pọ̀ jù wá lọ. Gbogbo ariwo tí àwọn Haúsá ń pa àti ìlàkàkà àwọn Fúlàní nígbà tí wọ́n bá yọ ara wọn síta níkọ̀ọ̀kan, kò séyìí tó tó wà nínú wọn. Bí ilẹ̀ Haúsá ti tóbi tó, àwọn ẹ̀yà lóríṣiríṣi tí wọ́n wà níbẹ̀ tó 100, tí àwọn míì nínú wọn kò sì gbọ́ èdè Haúsá yìí rárá, tó jẹ́ èyí tó bá gbọ́ Haúsá tí wàá gbé ìlú wọn rí ni. Àwọn ẹ̀yà pàtàkì tí à ń gbọ́ ní Fúlàní, Haúsá àti Kànúrì. Àmọ́ àwọn míì pọ̀ lọ jàrá bí ẹgbẹ̀lẹ̀. Yorùbá nìkan ló tóbi tí a ní orírun kan náà, tí a sì jọ ń sọ èdè kan náà tó jẹ́ èdè ńlá. Bó tilẹ̀ jẹ́ kálukú ní èdè àdúgbò pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́ tí wọ́n máa ń sọ tó bá kù àwọn nìkan. Kò sí ọmọ Ẹ̀gbá kan tí kò gbọ́ Yorùbá, kò sí Ìjẹ̀bú kan tí kò gbọ́ Yorùbá, tàbí Èkìtì kan, tàbí àwọn Àwórì tí Yorùbá kò yé. Kò sí àṣà tuntun kan láàrin ara wa. Àṣà kan náà ni gbogbo wa ní, ẹ̀yà kan náà ni wá, ọmọ bàbá kan náà la sì ń pe ara wa. Kò tún sí ẹ̀yà tó ní irú àǹfààní yìí ní gbogbo Nàìjíríà. Bí nǹkan bá wá rí báyìí fún àwọn ẹ̀yà kan, kò sí ohun tí wọ́n fi ń ṣoríire láyé jù bẹ́ẹ̀ lọ. Nígbà táwọn ẹ̀yà kan bá pọ̀ bíi tiwa yìí, tí wọ́n sì gbọ́ èdè ara wọn, láti dìde fún wọn kì í pẹ́ rárá. Ìdí ni pé gbogbo ọjà tí wọ́n bá gbé sílẹ̀ ni yóò máa ta, nítorí wọ́n pọ̀ púpọ̀, wọ́n sì gbọ́ èdè ara wọn. Gbogbo ohun tí wọ́n bá ń ṣe ni yóò sì máa dára, nítorí wọn yóò lè máa ran ara wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni nígbàkigbà tí wọ́n bá ń gbé nǹkan tuntun bọ̀ wá sí irú orílẹ̀-èdè bẹ́ẹ̀, ọ̀dọ̀ àwọn tí wọ́n pọ̀ tí wọ́n sì gbọ́ èdè ara wọn yìí ni yóò balẹ̀ sí, nítorí níbẹ̀ ni yóò ti tètè dàgbàsókè tí yóò sì tètè mú owó wọlé. Ohun tí àwọn Awólọ́wọ̀ lò láàrin 1952 sí 1966 tó sọ Yorùbá di bàbá ní Nàìjíríà nìyẹn. Ẹ̀yin ẹ wo gbogbo iléeṣẹ́ ńláńlá tó wọ Nàìjíríà ní gbogbo àsìkò náà, ilẹ̀ Yorùbá ni wọ́n ń gbé wọn sí. Ṣé Kingsway lẹ́fẹ́ wí ni àbí UAC Leventis lẹ́fẹ́ sọ ni, àbí àwọn iléeṣẹ́ bíi Lever Brothers, Niger Soul, Leyland, Julius Berger, Cadbury, Payset, Cash and Carry, Crystal Hope, Vono, Nigerian Sugar Company, Nigerite, Nigerian Textile Mill, Asbestos, Portland Cement, Léwékoro àti àwọn iléeṣẹ́ rẹpẹtẹ tí èèyàn kò lè dárúkọ wọn tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ yìí sì rèé, àwọn ìjọba Western Region ló ń mú wọn wá, wọ́n sì ní ìpín ìdókòwò, ìyẹn shares, nínú wọn. Ohun tí ẹ bá rí ní Nàìjíríà nígbà náà, ilẹ̀ Yorùbá ni wọn yóò gbé sí i. Láti ilẹ̀ Yorùbá ni yóò sì ti lọ sí ibòmíì tí wọ́n bá ti fẹ́ ní ẹ̀ka, bóyá nílẹ̀ Haúsá tàbí ilẹ̀ Ìgbò. Kò sí iléeṣẹ́ gidi kan tó jẹ́ ilẹ̀ Ìgbò tàbí ilẹ̀ Haúsá ni wọn yóò ti bẹ̀rẹ̀, tí kì í ṣe ilẹ̀ Yorùbá ni yóò kọ́ ti wà kí wọ́n tó gbé e lọ.
Kò sí ilẹ̀ Yorùbá ni. Ẹ bá wa ṣí ẹ̀ kó ṣí àwọn èèyàn létí.
Ohun tó sọ ilẹ̀ Yorùbá di olówó rèé, tó jẹ́ àwa ni a kọ́kọ́ kọ́ ilé tó ga jùlọ ní gbogbo ilẹ̀ dúdú ayé. Àwa ni a kọ́kọ́ ní tẹlifíṣàn láfíríkà àti àwọn nǹkan mèremère bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Paríparí àwọn nǹkan yìí ni pé ọ̀dọ̀ wa ní ìwé kíkà ti bẹ̀rẹ̀. Ìwé náà sì gbè wá débi tí a fi ní adájọ́ àkọ́kọ́, lọ́yà àkọ́kọ́, ẹnjìníà àkọ́kọ́, dókítà àkọ́kọ́, ohun gbogbo lákọ̀ọ́kọ́ ní Nàìjíríà. Àmọ́ kí ló wá fa ìfàsẹ́yìn wa? Ọ̀tẹ̀ àti ìlara yìí náà ni o. Ìjà tó wà láàrin àwọn ọmọ Odùduwà láti ọjọ́ tó pẹ́ tí àwọn onílàákàyè ọba àtijọ́ wọ̀nyí ń fi ọgbọ́n pa á mọ́lẹ̀, èyí tó lè jẹ́ kí wọ́n tún ilẹ̀ Yorùbá ṣe. Àwọn olóṣèlú àti alátẹnujẹ ọmọ Yorùbá ni wọ́n máa ń hù jáde. Wọ́n sì lò ó láti bà tọmọ Yorùbá jẹ́ títí dòní. Irú rádaràda bẹ́ẹ̀ tí kì í mú oríire bá Yorùbá làwọn kan ti tún bẹ̀rẹ̀ yìí o. Ó kàn wù wọ́n kí wọ́n sá máa fa Yorùbá sẹ́yìn ṣáá.
Ọlọ́run ò ní fún wọn ṣe.
Nígbà tí ẹ bá sì wo bí wọ́n ti ń ṣe, ọ̀rọ̀ ráúráú, ọ̀rọ̀ tí kò tó nǹkan kan báyìí náà ni wọn yóò fi bẹ̀rẹ̀ o. Àmọ́ nígbà tó bá fẹjú tán, tí wọ́n bá torí ohun tí wọ́n fẹ́ jẹ tí wọ́n dá wàhálà yìí sílẹ̀, tí wọ́n ń pàtàn burúkú torí wọ́n fẹ́ jẹ ogún kógún, apá tiwọn, tàwọn ọmọ wọn, tàwọn bàbá wọn pàápàá kì í ká a mọ́.
Tó ń fún oníkálukú wá pàtàn.
Ẹnu ọmọ kò gba ìyá pàdé mọ́. Ohun tí ọmọdé bá mọ̀, ó níwọ̀nba ohun tó lè sọ. Bí àgbà méjì bá sì ń jà, àwọn ọmọ kéékèèké olóye lórí kì í gbẹnu sí i. Ṣé òní ni èdè àìyedè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin àwọn ọmọ Odùduwà wọ̀nyí ni? Nígbà tí Aláàfin Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Ládìgbòlú pàdé Ọọ̀ni Adémilúyì Ajagun ní 1920 nìbàdàn níwájú òyìnbó aláwọ̀ funfun, tó sì fi àwọn méjèèjì mọ ara wọn. Ọọ̀ni ní ṣé ọmọ òun tí wọ́n ń pè ní Aláàfin rèé? Òyìnbó béèrè lọ́wọ́ Aláàfin pé ṣé lóòótọ́ ló jẹ́ ọmọ Ọọ̀ni? Ó ní bẹ́ẹ̀ ni, bọ̀dá òun ni. Ṣé ohun tí wọ́n béèrè lọ́wọ́ Aláàfin ló dáhùn yẹn? Ní 1937 tí wọ́n pè pàdé àwọn ọba sí Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin, Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí ni wọ́n fi ṣe alága. Nígbà tí òyìnbó mọ̀ pé Ọọ̀ni lòun fẹ́ fi ṣe alága ìpàdé, kí ló dé tí kò pe ìpàdé náà sílé Ifẹ̀? Nígbà tí wọ́n dá ẹgbẹ́ ọmọ Odùduwà sílẹ̀ ní Ilé Ifẹ̀ ní 1948, Ilé Ifẹ̀ ni wọ́n ti dá a sílẹ̀, àmọ́ ní 1949 tó tẹ̀lé, Ọ̀yọ́ ni wọ́n gbé e lọ lọ́dọ̀ Aláàfin. Kí ló dé táwọn yìí ń ṣe báyìí? Ṣé bí nítorí tí wọ́n mọ pàtàkì ọ̀rọ̀ Ọọ̀ni àti ti Aláàfin ni? Àwọn olóṣèlú àtijọ́ mọ̀ pé ọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin pé nǹkan ẹlẹgẹ́ gbà ni. Ohun tí ìtàn sọ fún wa ni pé Odùduwà ló dé Ilé Ifẹ̀ tó sì bí àwọn ọmọ tí wọ́n fọ́n ká káàkiri. Ṣùgbọ́n ìtàn yìí kan náà ló sọ pé ó bá àwọn kan níbẹ̀ ni. Bóyá ó ti ọ̀run rọ̀ wá sílé ayé ni o, bóyá ó wá láti apá ọ̀dọ̀ àwọn Lárúbáwá ni o, èyí tí kò ní tàbí ṣùgbọ́n nínú ni pé ó bá àwọn kan níbẹ̀ ni. Olúgbòògbò ọba Akínrúntán tú ìwé ìtàn kalẹ̀ nígbà kan tó ní àwọn ní Odùduwà bá ní Ilé Ifẹ̀, torí àwọn làwọn ń jẹ́ ọ̀sán gangan ọba Mákin kùtùkùtù ọba Ògbò. Ó láwọn làwọn Odùduwà lé kúrò nílé Ifẹ̀ tí àwọn èèyàn àwọn wá ń padà yọ wọ́n lẹ́nu, tí wọ́n ń da màrìwò borí, tí wọ́n fi ń kó àwọn Ifẹ̀ lẹ́rú lọ sí ilẹ̀ Ògbò, kó tó di pé ọba àwọn ṣe ojú kòkòrò nígbà tó rí Mọ́remí tí kò mọ̀ pé àwọn Ifẹ̀ fi oògùn sí i lára láti mú àwọn ni. Ìyẹn ló ṣe jẹ́ pé bí ìtàn Mọ́remí ṣe wà ní Ifẹ̀, bẹ́ẹ̀ náà ló wà nílẹ̀ Ògbò káàkiri. Ọ̀rọ̀ náà sì jọ ara wọn gan. Àwọn èèyàn kan ní kí Olúgbò mú orí wá kó fi ọrùn sílẹ̀ nígbà náà, àmọ́ èèyàn kan ò sáà ní gọ̀gọ̀gọ̀ kó má mọ́lé bàbá ẹ̀. Ohun tó sì máa ń ba nǹkan jẹ́ ni àwọn tí kò wádìí ìtàn kankan rí, tó jẹ́ àgbọ́sọ lásán ló wà lágbárí wọn. Àwọn ni wọ́n túbọ̀ máa ń ba nǹkan jẹ́ jù lọ nílẹ̀ Yorùbá. Àwọn Odùduwà tí wọ́n wá yìí gan-an ní Yorùbá, torí kí wọ́n tó dé làwọn kan ti wà ní gbogbo ilẹ̀ tí wọ́n dé sí yìí. Èyí ló sì ṣe jẹ́ pé èdè Ifẹ̀ tí wọ́n ń sọ nílé Ifẹ̀ yàtọ̀ sí tàwọn Èkìtì, tàwọn Èkìtì yàtọ̀ sí ti àwọn ará Ọ̀wọ̀ àti Oǹdó, bẹ́ẹ̀ ni ti Ìjẹ̀bú sì yà gédégédé sí ti Ẹ̀gbá, ká má tí ì mú tàwọn Ìjẹ̀ṣà àti Àwórì mọ́ pẹ̀lú àwọn tó kù. Àwọn tí wọ́n ti wà lórí ilẹ̀ wọn tẹ́lẹ̀ ni. Àmọ́ Odùduwà àti àwọn èèyàn ẹ̀ ní Yorùbá. Ẹni tó bá sì gbọ́ èdè Òwu, èdè Ọ̀yọ́, tó bá sì rántí pé lára Ọ̀yọ́ ni Mọdákẹ́kẹ́, Ìbàdàn, Òṣogbo, Ẹdẹ, Gbọ̀ngán, Ìlọrin àtàwọn ìlú tó jẹ́ Yorùbá pọ́nbélé ni wọ́n ń sọ láì ní èdè ẹ̀yà kankan. Tọ̀hún yóò mọ ohun tí à ń wí pé Ọ̀yọ́ àti Òwu fi Yorùbá hàn ju àwọn tó kù lọ. Ìdí sì ni pé àwọn yìí ni wọ́n dá ìlú tí wọn kò ti bá àwọn èèyàn níbẹ̀ sílẹ̀. Àwọn ọmọ Yorùbá tó kù ń bá àwọn èèyàn níbi tí wọ́n bá ń lọ, wọn yóò sì darapọ̀ mọ́ wọn. Tàbí Olúwo tó ń fọ́ koko kiri lónìí pé Ifẹ̀ nìyá òun ti wá tẹ Ìwó dó, ṣé èdè Ifẹ̀ ni wọ́n ń sọ níwò ni? Àwọn ọmọ Odùduwà mọ ara wọn, wọ́n sì mọ bí wọ́n ti ṣe jẹ́. Ọmọ àlè Yorùbá ni yóò sì sọ pé òun kò mọ Ilé Ifẹ̀ àti ipa ẹ̀ nínú ìtàn Yorùbá. Ṣùgbọ́n kí tọ̀hún tó lè dá sí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni, àfi kó lọ wo ìtàn lóríṣiríṣi, kó mọ ohun tí àwọn ọmọ Odùduwà ń sọ nípa ara wọn. Kí ló dé tí Awùjalẹ̀ ń bá Ọ̀ọ̀ni Síjúadé jà? Kí ló dé tí Ọwá Ọbọ̀kún tó ṣẹ̀ṣẹ̀ lọ yìí ń bá Síjúadé jà? Àwọn ìtàn tó ti wà nílẹ̀ táwọn olóṣèlú máa ń hú jáde nígbà tí wọ́n bá fẹ́ kọ̀yìn Yorùbá síra wọn nítorí ọ̀rọ̀ ìbò ni.
Ṣé gbọ́ báyìí?
Ṣèbí Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí ni alága àwọn ọba ilẹ̀ Yorùbá lábẹ́ àwọn Awólọ́wọ̀. Àmọ́ lọ́jọ́ 28 oṣù kọkànlá 1960, ìjọba Akíntọ́lá gbé ipò yìí kan náà fún Aláàfin Gbádégẹṣin Ládìgbòlú. Èyí ni pé kì í ṣe òótọ́ báwọn kan ti ń sọ pé wọn kò fi ẹlòmíì ṣe olórí àwọn ọba ilẹ̀ Yorùbá rí ju Ọọ̀ni lọ. Àmọ́ bó tiẹ̀ jẹ́ pé wọ́n lé Aláàfin Adéníran Adéyẹmí kúrò lórí ìtẹ́, ọ̀rọ̀ náà kò bàjẹ́ tó ìgbà tí Okùn Adé Síjúadé di Ọọ̀ni ní 1980, tí wọ́n dá ìjà òun àti Lámídì Adéyẹmí sílẹ̀, tí wọ́n sì fi fa ilẹ̀ Yorùbá sẹ́yìn pátápátá. Láti 1980 yìí táwọn olóṣèlú UPN àti NPN ti lo ọ̀pọ̀ ọmọ Yorùbá láti fi Ọọ̀ni wọ́lẹ̀ àti láti máa sọ̀rọ̀ kàṣàkàṣà sí Aláàfin. Oore wo ló wá tìdí ẹ̀ yọ o?
Kò sí.
Oore wo ló wọ ilẹ̀ Yorùbá látìgbà náà?
Kò sí o.
Tàbí kì í ṣe gbogbo ohun tí a ní láàrin ọdún 1952 sí 1966 làwọn Haúsá Fúlàní padà gbà lọ́wọ́ wa nítorí àìníṣọ̀kan tiwa?
Ẹ torí ìjà òṣì.
Bí àwọn kan ti ń pariwo kí wọ́n tún òfin tò kí Yorùbá lè dá dúró ní Nàìjíríà, bẹ́ẹ̀ làwọn kan ń pariwo pé kí wọ́n pín wa kí Yorùbá lè kúrò ní Nàìjíríà pátá. Ṣé tí wọ́n bá pín wa náà tàbí tí Yorùbá bá dá dúró náà, ṣé pálapàla tí a ó máa ṣe náà nìyẹn?
Ó sú wa o.
Ṣebí bí ilẹ̀ Yorùbá ti wà náà nìyí tí a fi bá ara wa jagun ọdún 16, ogun tó fẹ́rẹ̀ jẹ́ pé òun ni ọdún ẹ̀ pọ̀ jù lọ ní gbogbo ayé, tó jẹ́ Aláàfin tí à ń bú yìí pẹ̀lú àwọn òyìnbó ni wọ́n padà wá parí ogun náà, ìyẹn ogun Kírìjì. Bí wọ́n bá fún wa ní orílẹ̀-èdè Yorùbá, ṣé ohun tí a ó máa ṣe náà rèé? Tàbí ẹnìkan rò pé a lè rí orílẹ̀-èdè Yorùbá kankan gbà tí Ọọ̀ni pẹ̀lú Aláàfin kò bá fọwọ́ sí?
Ṣé ń gbọ́?
Síbi àwọn kan jókòó síbì kan, bí ìjà yóò ṣe dé láàrin àwọn ọba ńlá yìí ni wọ́n ń ṣe ṣáá. Wọ́n ní ìjòyè Ifẹ̀ kan ní òun lọ sí Ọ̀yọ́túnjí lásìkò tí wọ́n ń sìnkú ọba wọn nínú oṣù kẹrin ọdún yìí.
Olófojoojúmọ́ bá kiri.
Lásìkò tí Aláàfin wà nípèbí, Aláàfin wá pe àwọn tí Ọọ̀ni rán lọ pé kí làwọn ń ṣe níbẹ̀, ìlú òun làwọn wà yẹn o, kí àwọn tètè kúrò níbẹ̀ kíá. Bí ó bá jẹ́ ẹnu ìjòyè tàbí ọba lọ̀rọ̀ yìí ti jáde lóòótọ́ bó ṣe wà nínú ìwé Punch, àfi kí irú ìjòyè bẹ́ẹ̀ dọ̀wọ́ bojú, kí gbogbo Yorùbá sì mọ̀ pé lára ọ̀tá àwọn nìyẹn, àwọn adárúgúdù sílẹ̀. Ṣé Aláàfin tí wọn kò tí ì gbádé fún ni yóò ti máa ránṣẹ́ sáwọn tí Ọọ̀ni rán níṣẹ́ pé kí wọ́n kúrò níbi tí wọ́n lọ yẹn? Àti pé ìsìnkú wo lẹni tó ń sọ̀rọ̀ yìí lọ́ọ́ ṣe ní Ọ̀yọ́túnjí? Nínú oṣù keje ọdún 2024 lọ́ba Ọ̀yọ́túnjí kú, wọ́n sì sìnkú ẹ̀ nínú oṣù kẹwàá ọdún náà. Ibi ìsìnkú wo wá ni olóyè tó ń sọ̀rọ̀ yìí lọ nínú oṣù kẹta ọdún yìí?
Ṣé ń gbọ́ gbogbo àwọn tó ń dájà lẹ̀?
Eléyìí ò dáa o. Wọ́n ní Síjúadé ló fi ọba Ọ̀yọ́túnjí jọba ní 1970. Ṣé Síjúadé ti jọba ní 1970 ni? Àbí ní 1974 tí ọba náà kọ́kọ́ wá sí ilẹ̀ Yorùbá, ṣé Síjúadé ti jọba nígbà náà ni? Bẹ́ẹ̀ ni wọ́n ní Aláàfin ò kí Ọọ̀ni níbi ayẹyẹ ìgbà díẹ̀. Àwọn yìí kò mọ̀ pé òun Aláàfin ló gbé ikọ̀ ńlá dìde láti lọ pe Ọọ̀ni wá síbi ayẹyẹ. Ṣé ẹni tó rán ikọ̀ alágbára bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ Ọọ̀ni ni yóò wá rí tí yóò fi ojú parẹ́? Lára rádaràda táwọn èèyàn yìí ń sọ nìyẹn. Bí Ọọ̀ni bá pàdé Aláàfin ní gbangba tí kò dìde kí i, lára ohun tó ti wà nílẹ̀ ni. Bó bá dìde kí Ọọ̀ni bí Ọọ̀ni ti ń bọ̀ nì, àwọn onísọkúsọ afẹnudàlúrú yìí náà ni yóò sáré gbé e sórí ayélujára pé bí Ọọ̀ni ti yọ síbi ayẹyẹ náà tí Aláàfin rí i ló ti sáré dìde, ó mọ̀ pé ọkọ ìyá òun ló dé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tí ọba Èkó bá jókòó tí Ọọ̀ni bá dé, ṣé ọba Èkó yóò dìde ni? Tàbí Awùjalẹ̀ ni yóò dìde tó bá rí Ọọ̀ni? Tàbí Aláké? Tàbí Ọwá Iléṣà tó ṣẹ̀ṣẹ̀ wàjà yìí? Kí ló dé tí àwọn èèyàn kò lo làákàyè láti mọ ohun tó ń lọ?
Ẹ bá wa sọ fún wọn o.
Ọ̀rọ̀ wà nílẹ̀, Ìtàn wà nílẹ̀ ju ohun táwọn ọmọ kéékèèké tí kò mọ̀ kan àti àwọn tí wọ́n ń wá owó lórí ayélujára yìí ń gbé kiri.
Ṣe gbọ́ báyìí?
Àfi kí gbogbo wa fohùn sí ohun tí Aláàfin sọ yìí. Ẹ má dá ìjà òun àti Ọ̀ọ̀ni sílẹ̀ o, ohun tí ò dáa ni. Ọláyíwọlá Alága ló ka àpilẹ̀kọ bàbá àgbà yìí fún bùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ọ̀rọ̀ ni gbogbo wa ti gbọ́ yìí. Ẹ wo bí oníròyìn yìí, bí wọ́n ṣe mú lẹ́sẹsẹ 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 lẹ́sẹsẹ. Látìgbà tá a ti ń jàjàkú akátá, tá a ti ń bára wa jà lọ́tún, tá a ti ń bára wa jà lósì, èso rere wo ló so fún ilẹ̀ Yorùbá? Ohun rere wo ló dà fún wa ní ilẹ̀ Yorùbá? Kò sí. Ṣé yìí ò tó ká jókòó, ká ro àròjinlẹ̀, ká fòpin síjà? Àwa tá à ń pariwo a fẹ́ kí ìran wa bọ́ lóko ẹrú, a fẹ́ kí ìran wa bọ́ lóko ẹrú, àwa gógógógógógó ní rúsídá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wo àwọn tí wọn ò tún bá wa ṣe Yorùbá Nation, ẹ wo bí wọ́n ṣe mú ọ̀rọ̀ yìí kókókókókókó. Àwa tá à ń ṣe Yorùbá Nation, ó yẹ ká fura sí wọn. Gbogbo àwọn tí wọn ò ṣe Yorùbá Nation, tí wọ́n wá jókòó ní ìjókòó wípé kó dogun, kó dìjà, kó di ọ̀tẹ̀ láàrin Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀, ó yẹ káwa tá à ń pè fún òmìnira ilẹ̀ wa, ó yẹ ká fura sí wọn wípé ọ̀tá ti dé, ibi tó tún fẹ́ gbà wọlé lélẹ̀, ibi tó tún fẹ́ gbà wọlé nì. Tí rògbòdìyàn bá ń ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni àti Aláàfin, ẹ ṣe jẹ́ ká fi wọ́n sílẹ̀, ká remain focus bá ṣe máa gba ilẹ̀ wa. Ẹ mọ̀ wípé àwọn olóṣèlú Nàìjíríà gan pẹ̀lú ẹni tó ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn bàbá yìí. Ẹ wo bí ayẹyẹ tá à ń sọ yìí tó ní Ọọ̀ni débẹ̀ tí gbogbo wa rí, kì í ṣe wọ́n ní Ọọ̀ni débẹ̀, Aláàfin ò dìde kí Ọọ̀ni, ṣùgbọ́n wọ́n kan tí Governor Ṣèyí Mákindé débẹ̀ lálàáfin dìde. Ibẹ̀ làwọn kan ti sọ wípé Aláàfin kì í dìde kí èèyàn, wáì tó dìde kí gómìnà. Ibi tẹ́ máa ti mọ̀ wípé àwọn olóṣèlú Nàìjíríà, ìkà ni wọ́n. Wọ́n ti gbàbọ̀dè, wọ́n ti dá iná burúkú sáàárín àwọn bàbá bàbá wọ̀nyí láti lè má jẹ́ kẹ́nu àwa Yorùbá kò débi tá a máa fi bọ́ lọ́wọ́ wàhálà Nàìjíríà, débi tí a máa fi bọ́ lọ́wọ́ ìjẹkújẹ tí wọ́n fi wá jẹ, débi tá a máa fi bọ́ lọ́wọ́ ìkà wọn, nítorí wọ́n fìyà jẹ wá. Mo sọ kókó, ah, Ọlọ́run, mo mà dúpẹ́ o, ìpè tó pè mí nínú struggle yìí. Program tó wà lẹ́ni tó ní evidence o. Ẹ jẹ́ sáré wo date ìjọ tí mo ṣe program yẹn wá. Ẹ jẹ́ sáré wo date wá fún yín. Tẹ́ bá ń gbọ́ ẹ̀rí máa jẹ́ mi nìṣó, òun lọ̀rọ̀ program yẹn. Mo ṣe program yẹn ní, yes, this is the program. Ó ti pé 3 weeks tí mo ṣe, 3 weeks ago. Mo bọ̀ o, mo fẹ́ wo date ìjọ tí mo ṣe. Mo ń bọ̀ wá, kẹ́ wá lọ wo nǹkan tí mo sọ nínú program yẹn. Mo máa ń sọ fún yín pé mi ò ń ṣe wòlíì, but tí n bá sọ̀rọ̀, ẹ gbà á. Ẹ má sọ pé kí ni Lady K sọ. Mo ṣe ní March 8, March 8 ni mo ṣe. Mo ṣe program yẹn ní March 8 ni mo ṣe. Mo wá sọ nínú program yẹn ní March 8. Ẹ lọ wo, wà lórí YouTube o, ó wà ní gbogbo channels mi. Orí YouTube mẹ́ta lẹ máa ti bá lọ́dọ̀ tèmi nìkan ò yàtọ̀ sáwọn tó máa ń gbé program mi. Mo sọ kíní kan, mo ní Aláàfin àti Ọ̀ọ̀ni, tí ẹnu àwọn bàbá méjèèjì yẹn bá kò ní ìkóríta tọmọ Yorùbá dé dúró yìí, a máa bọ́ lóko ẹrú. Mo láwọn ọ̀tá, wọ́n ti wo súrà, wọ́n ti mọ ibi tọ́rọ̀ yìí ń lọ, wọ́n ti mọ ibi tọ́rọ̀ àwọn ọmọ Yorùbá ń lọ. Ẹ mọ̀ pé oore ńlá lọ́lọ́run ṣe fún wa tó gbé àwọn youth, youth, youth síbẹ̀. Aláàfin is youth, Ọọ̀ni of Ifẹ̀ is youth. According to ohun tí mo tún wá ń gbọ́ gan, age Aláàfin tún wá kéré sí age Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ is 51 according to mo gbọ́ ni o, I don't know how true is it o, but Aláàfin is 47, 47, 48 lọ́pẹ́ Aláàfin. Ẹ wo oore ńlá tí Ọlọ́run ṣe fáwọn ọmọ Yorùbá. Kí ló dé tọ́lọ́run ṣe wá lóore ta dẹ̀ misuse ẹ̀? Àwọn là ń pariwo àtẹ̀lé bàbá sọ pé mọ́, àfẹ́ bàbá sọ pé mọ́, no mọ́ bàbá sọ pé. Ọlọ́dẹ̀ ń ṣe fún wa látòrí àwọn ọba wa.
Lọ́lọ́run tí ń ṣiṣẹ́ yẹn, ló ti ń pààrọ̀ wọn, ló ti ń fà wọn youth síbẹ̀ fún wa. Ṣé agbó tó Olódùmarè ni tó ti mú bàbá wa, ikú bàbá yèyé lọ láti 2021, no, 2022, tó ti mú arúgbó lọ láti 2022, tó wá fi omi lọ síbẹ̀ ní 2025, tó fọmọ kékeré síbẹ̀, tó fi youth síbẹ̀? Ṣàgbọ́ tó Olódùmarè ni? Mo wá sọ, mo ní táwọn bàbá méjèèjì bá kọ̀ lábọ̀ papọ̀, a máa bọ́ lóko ẹrú. Tí àwọn ọba méjèèjì bá lè pàṣẹ, gbogbo ọba tó kù lẹ́yìn ọba máa tẹ̀lé wọn, Àwùjalẹ̀ á tẹ̀lé wọn, wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sì. Tí ẹnu Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni bá kò tọ́kọ̀ lábọ̀ papọ̀, àwọn ọba tó kù máa tẹ̀lé wọn. Tó bá sọ pé yá, wọ́n máa tẹ̀lé wọn. Àìmọye ọba tó nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, ṣùgbọ́n àwọn méjèèjì yẹn ni wọ́n wò. Èmi ti rí ọba, àwọn kábíyèsí máa ń pè mí dáadáa, kọ́ ló jẹ́ rí gbogbo àwọn ọba wọ̀nyí pẹ́. Wọ́n máa ń pè mí. Mo mọ àwọn ọba tó nífẹ̀ẹ́ sí struggle Yorùbá Nation. Mi ìdẹ́ ní ever dárúkọ wọn níta wípé ọba lágbájá, Yorùbá Nation ló ṣe 100% for security purpose, tó jẹ́ pé tàwọn méjèèjì ni wọ́n ń wò, tàwọn tiwájú ni wọ́n ń wò. Tí ẹnu àwọn méjèèjì bá kò, á máa rọrùn fún wa lẹ̀ Yorùbá láti bọ́ lóko ẹrú. Mo sọ̀rọ̀ yẹn, mo sọ ní March 8, but nígbà tí mo sọ, tí mo parí ètò ọ̀hún, kí lẹ fi sọ fún mi? Ẹni kí n fò kí n nìṣó. Bí wọ́n ṣe ń pè mí láti Ifẹ̀, ló ń pè mí látọ̀yọ́, ló ń lérí ògùn mọ́ mi páwọn máa pa mí lórí pé mo call for peace. Àtijọ́ yẹn, ìgbà tó wá di March kí lélẹ̀, màá tún gbé date yẹn náà wá kẹ́ lọ́wọ́. Ó wà ń bẹ̀. Ẹ jẹ́ wo date ìjọ tẹ́lẹ̀ náà jẹ́, ẹ jẹ́ wo date ìgbà tó wá di. Oh, mi ò fi date sí eléyìí. 3 weeks ago ṣá, ó máa jẹ́, okay, ó máa jẹ́ March 11 ló máa jẹ́, because 3 days ní incident yẹn ṣẹlẹ̀. Mo bọ́ta, mo ní gbogbo abiyamọ ayé, ẹ gbà mí, wọ́n fẹ́ pa mí nítorí Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin Ọ̀yọ́. Ẹ lọ wo program náà, òun nìyí, program yìí ni mò ń sọ. Ṣé ti rí? Ṣé ti rí program náà? Yìí tẹ́ bá fẹ́ wò, ẹ lọ wò ó. This is the program. Ẹ lọ wò ó, ẹ̀rí máa jẹ́ mi nìṣó ni. This is the program. Ẹ lọ wò ó. Mo wọ gown black, ó ní silver. Mo lọ fẹ́ pa mí nítorí Aláàfin Ọ̀yọ́, torí mo call for peace. Mo ló yá, ẹ bẹ̀rẹ̀ sí ní para yín, ẹ máa ti para yín báyìí. Àìwọ̀ ń ṣe wòlíì, ṣùgbọ́n ohun tá a bá sọ, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Mo sọ nínú program yẹn, which I can prove it pé yes, mo sọ, mo sọ, mo sọ ni. Mo ní ẹ fẹ́ pa mí torí mo ní kẹ́ jẹ́ kálàáfíà reign, káwọn bàbá méjèèjì má jà, kálàáfíà kó jọba. Mo dẹ̀ play voice note àwọn èèyàn bí wọ́n ṣe lérí ògùn mọ́ mi nínú program yìí. Mo play voice note àwọn èèyàn. Ẹ bá mi fọ́ ètò yìí síta, ẹ bá mi share. Mo play voice note àwọn èèyàn tó ń lérí mọ́ mi pé gbogbo ògùn tó gbójúlé yàwọn máa bògùn yẹn jẹ́ kó yá ọ̀rá dúró lórí Yorùbá Nation, ẹ má dá sọ̀rọ̀ Aláàfin. Bí ìbú kankan nínú àwọn méjèèjì o, mo ń bẹ̀bẹ̀, mo call for peace ni o. Mi ò bú kankan nínú àwọn méjèèjì o. I only call for peace. Wọ́n dẹ̀ pè mí wípé Ifẹ̀ ò ní láéláyé bá Ọ̀yọ́ ṣe, Ọ̀yọ́ ò ní láéláé bá Ifẹ̀ ṣe. Bó ṣe ń pè mí láti Ifẹ̀ ló ń pè mí látọ̀yọ́, lọ́dẹ̀ ń lérí ògùn mọ́ mi. Àwọn tí ò tún sí ní Nàìjíríà gan tó wà ní diaspora, wọ́n tún pè mí, wọ́n tún lérí ògùn mọ́ mi wípé láyéláyé Ọ̀yọ́ ò ní bá fẹ̀ ṣe sẹ́ẹ̀, kí ìyá fẹ́nu mi, kí n tilẹ̀kùn ẹnu mi. Mo wá sọ nígbà tó dán the 11, March 11, mo ló yá, ẹ bẹ̀rẹ̀ sí ní jà, máa jókòó, máa wòran, ẹ para yín. Ọ̀rọ̀ takú wárápá bá sọ ni àtọ̀run ló ti wá. Ẹ́ Lady K ni. Mo ló yá, ẹ para yín, ẹ jà kẹ para yín. Ṣéjà náà kọ́ lọ́jà ni wọ́n para wọn sí? Bàbá Ọ̀yọ́ Túnjí mà ti lọ, àbí kìí ṣe ìjà Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin Ọ̀yọ́ lọ́tòrí ẹ̀ pa bàbá Ọ̀yọ́ Túnjí? Mo sọ frankly, mi ní mi sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé ẹ gbọ́ ti peace tí mo sọ ni, ohun tí mo ló máa ṣẹlẹ̀ náà ló máa ṣẹlẹ̀, wípé àwọn bàbá yìí máa support wa, àá tètè bọ́ lóko ẹrú. Mo ní ẹ jẹ́ káwọn bàbá yìí kọ́ méjèèjì kó lábò papọ̀, ẹ jẹ́ ká wá gbogbo ọ̀nà bí wọ́n ṣe máa come together tó máa lò fẹ́ ká lè tètè bọ́. A lè dá ṣe abẹ́ ìyá wèrè ní èyí tẹ́ bá lẹ́yìn kan lẹ lè gba Yorùbá Nation, orí yín burú lọ́rùn yín, ẹ lè dá gbà. Èèyàn péléṣe ò lè gba Yorùbá Nation. Yorùbá Nation kúrò lórílẹ̀‐èdè tẹ́ máa sọ wípé èèyàn péléṣe ló ń gbàlú níbo wọ́n á pa Federal government, wọ́n á fi gímú yín fọn fèrè. Ẹ mọ̀ pé àwọn ìjọba Nàìjíríà, wọ́n ya wèrè ju àwọn orílẹ̀-èdè téèyàn pé lè ṣe tó ń gba ìlú lọ. Àwọn Nàìjíríà government, àwọn yẹn ti gbé kinní burúkú mì. Gbogbo ẹ̀mí burúkú tó ń gbé nínú ayé, inú àwọn Nàìjíríà government ló parí iṣẹ́ sí, ibẹ̀ ló ń gbé. Gbogbo ẹ̀mí tó wá ibi tó máa ti ṣiṣẹ́ tí ò rí ibi tó máa ti ṣiṣẹ́ bí, inú àwọn Nàìjíríà government ni wọ́n ń gbé. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, inú wọn ni wọ́n ń gbé. Mo ní ẹ jẹ́ ká gbàfẹ́ láyè, ẹ má jẹ́ ká dákun kan tó wà nílẹ̀. Let's call the spade a spade, let's call for peace. Kálàáfíà jọba. Ẹni kí n mórí wá kí n gbọ́ ohùn. Èmi tẹ́lẹ̀ fẹ́ fògùn parẹ́ o. Mo bọ́ta, mo sọ fún yín lọ́ndẹ̀ level, mo ló yẹ ìjà kẹ́ para yín. Ẹ fẹ̀mí bàbá oníbàbà, bàbá ń bàbá lẹ wá fẹ̀mí ẹ̀ dé. Báwo ni ìbá ṣe rí kó jẹ́ pé ẹ̀yin tẹ dúró nídúró wípé wọn ò ní jọ ṣe lẹ̀mí yín lọ sí? I will be very happy pé rò máa bọ́ta wá ṣe ọ́bì mi ní lógo wa, máa ṣe ọ́bì ṣé kò tán yín? Bọ́sì bàbá oní bàbá, kọ́ ló bá mi dúró ti ìdílé bàbá yẹn, kọ́ ló bá mi ṣe dáadáa fáwọn ọmọ bàbá Ọ̀yọ́túnjí, ká má wàá rí irú ẹ̀ mọ́. Ẹ bá mi fọ́ ètò ìsíta. Ẹnu tí mo fi ní kẹ́ máa ṣe níṣò, mo tún fẹnu yẹn bẹ Ọlọ́run lónìí pé ká má rí irú ẹ̀ mọ́, torí ẹ̀sùn mi kan ògiri ìtara bó ṣe ń dùn mí, bí ìfẹ́ tí mo ní sí ìran mi. Mo sọ fún yín wípé àwọn ọ̀rọ̀ kan wà tó bá gbéra nínú mi tí bá sọ síta báyìí, confirm ni. Mo sọ, mo ní àdàbí tí mi ò bá fi tinútinú ṣe Yorùbá Nation, àdàbí tó bá jẹ́ wípé torí owó àbí fame táwọn kan wá ni mo ṣe ṣe lókù. Ẹ jà, ẹ para yín níṣó, ẹ pa bàbá oníbàbá dànù. Mi sọ kò pé ẹ fẹ́ bí bàbá ń bàbá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ confirm bóyá tòótọ́ mo sọ bẹ́ẹ̀, ẹ lọ wo program yẹn, máa bá ń bẹ̀. This is the program. Òun nìyí, òun ní, ẹ lọ wo. Mo sọ bẹ́ẹ̀, mo ló yẹ ẹjà, ẹ para yín. Ẹ̀yin tẹ́ bá nídìí topic ẹ, tẹ́ bá fẹ́ lọ wò ó, mo ní gbogbo abiyamọ ayé, ẹ gbà mí o, wọ́n fẹ́ pa mí nítorí Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin. That is the topic of the program. Ẹ lọ wò ní YouTube àbí Facebook, kẹ́ gbọ́ nǹkan tí mo sọ bẹ́ẹ̀. Mo ló yẹ ẹjà, ẹ para yín. Kí ló dé, Yorùbá? Ẹ jẹ́ ká sinmi ogun, ẹ jẹ́ ká sinmi ọ̀tẹ̀. Ẹ má para yín mọ́, ẹ má jà mọ́. Ẹ gbọ́. Yorùbá Nation no going back. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K. I don't want to talk too much. Mo ṣì ń bọ̀ wá ṣe program lórí ọ̀rọ̀ yìí. Àsìkò tí tó nígbà tálàfin ti ní kẹ́ má dájà sílẹ̀ láàrin àwọn tí bàbá ti sọ̀rọ̀ sókè. I'm happy to hear this. Kì í ṣe pé wọ́n gbé mi mọ́ra o, no, but mò ń bọ̀. Ẹni tó pè mí lórí ọ̀rọ̀ Aláàfin, ẹni tó pè mí lórí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, máa kó gbogbo voice note wọn, gbogbo conversation wa, máa gbé wá síta, kẹ́ wá gbọ́ bí Ọọ̀ni of Ifẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìṣẹ̀mí ayé wọn tí bàbá yẹn fi jẹ́ ẹni rere, tó fi jẹ́ wípé kò sẹ́ni tí Ọọ̀ni of Ifẹ̀ ò lè gbà lọ́wọ́. Tí Ọọ̀ni of Ifẹ̀ bá rí oyún inú tó bá ṣe báyìí, tọmọ yẹn roll nínú báyìí, wàláì, tó bá lè ṣe báyìí lásán, Ọọ̀ni máa lọ wọ́ sí ni. Wọn ò fi ṣèkà. Ìṣẹ̀dá tí Olódùmarè dá Ọọ̀ni nìyẹn. Ìṣẹ̀dá tí Olódùmarè dá Ọọ̀ni of Ifẹ̀ nìyẹn. Ká tún wá padà sórí Aláàfin, irú èèyàn tí Aláàfin jẹ́. Kódà wọ́n fún mi ní gbogbo code bàbá pé kí n gbé ìgbésẹ̀ lé lórí nílùú Canada tí mo wà. I was like, "What?" Chọ́ọ̀chì tí bàbá lọ Canada, wọ́n sọ fún mi, tí bàbá bá wo ètò ikọ́ gbọ́, ó máa shock wọn. Àwọn èèyàn ròyìn irú èèyàn tí Aláàfin jẹ́. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ rò pé ẹ lè kọ́ Aláàfin, èmi ò bá yín lọ́rọ̀ o, Aláàfin lèmi bá lọ́rọ̀. Bàbá ọmọlúàbí táyé ń pè yẹn, má jẹ́ kó bàjẹ́, because mi ò gbọ́ nǹkan burúkú nípa yín, mi ò wá yín. Mo máa sọ fún ẹ̀yin ìyá àti bàbá tẹ máa ń wo program mi pé mi ò ń fowó wá information. Mo kúrò lẹ́yìn tó máa sọ pé ẹ bẹ́ ẹ jẹ́ sanwó fún ẹ kó ló bá mi wá information báyìí. No, ọ máa pè mí ni lórí ọ̀rọ̀ Aláàfin ní ìlú Canada. Wọ́n pè mí, wọ́n dẹ̀ narrate story bàbá yẹn fún mi, wọ́n dẹ̀ fún mi ní kí ibi tí mo ti lè lọ ṣèwádìí, tí mo ti lọ ṣe investigation láti mọ̀ bóyá irọ́ ló ń pa fún mi, bóyá òótọ́ ni. Níbi tí wọ́n ròyìn máa dé, orí mi dẹ̀ wú báyìí pé yé, ògo ńlá ló wọlé bá wa nílẹ̀ Yorùbá. Kí ló wá dé táwọn ọmọ Yorùbá wá ṣe báyìí? Tí bàbá bá tiẹ̀ ti wá gbé oṣù àtàjẹ́mì tó ti dẹbọra sórí àpèrè, ó wá yẹ káwọn ọmọ Yorùbá ká wá máa fi ìwà tó dáa, ká.
Máa fi rẹ àwọn òṣàánú wọn yẹn ẹ́ tó wá ti change. Èmi sọ bí bàbá yìí ti change, bàbá yìí ti gbé irúnmọlẹ̀ lóríṣiríṣi, wọ́n ti gbé mi. So gbogbo ìwà dáadáa yẹn, gbogbo nǹkan tó sọ yẹn, a little out of it máa change because wọ́n ti yàtọ̀. But tó bá wá dà bẹ́ẹ̀, àwọn ọmọ Yorùbá la máa wá fi ìwà tó dáa, ìwà sùúrù, kì í ṣe ìwà ṣoṣoṣoṣoṣoṣo, ká máa fún wọn ní fake information, ká máa pa pẹ̀kọ́ ìbànújẹ́ burúkú fún wọn nípa Ọọ̀ni of Ifẹ̀. Tẹ bá pẹ̀kọ́ burúkú fún Ọọ̀ni ẹ̀, fún Aláàfin Ọ̀yọ́ mu lórí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, wàláì, bàbá máa jẹun yóò sódì, because àwọn tó ń gbénu wọn sì yìí, wọ́n ti yàtọ̀ sí àwọn tó ń gbénu wọn gbà tó wà ní Canada. Jésù tutù gan o, Ògúnláka yóò tutù o. Ìgbà tí bàbá wà ní Canada, Jésù ló ń gbénu wọn. Gbogbo ẹnu mo fi sọ because wọ́n ti fún mi ládírẹ́sì ṣọ́ọ̀ṣì tí bàbá lọ. Gbogbo iṣẹ́ tí bàbá dẹ̀ ṣe ní ṣọ́ọ̀ṣì pátápátá ni wọ́n narrate, ni wọ́n dàálẹ̀ fún mi. Wọ́n dẹ̀ fún mi l'evidence pé kí n lọ báyìí, kí n lọ confirm gbogbo iṣẹ́ ribiribi bí bàbá ṣe nífẹ̀ẹ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà tó bá wá sí church yẹn. I don't want to talk much, mo máa ṣì wá ṣe full show lé gbogbo ẹ̀ lórí. Wọ́n ròyìn irú èèyàn tí Aláàfin jẹ́, ẹ̀rù Ọlọ́run bà mí, which I'm happy láti nírú wọn ní kábíyèsí. So tó bá ti wá gbé Ògúnlákayé iná lójú, tó bá ti gbé yẹn mì, tó ti gbé Jésù oníwà tútù, oníwà pẹ̀lẹ́, tó ti gbé kúrò nù wọn, kò wá yẹ káwọn ọmọ Yorùbá náà ká wá máa hùwàkiwà débi tágbára yẹn wá gun bàbá sódì. Tá a bá hùwà tó dáa, agbára yẹn ò ní gùn wọ́n sódì. Ah ah, Ṣàngó ò kí ń dédé bínú, Ògúnláka yóò kí ń dédé para. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, mi ò mọ bí mo ṣe fẹ́ analyse ẹ̀ jù báyìí lọ, ṣùgbọ́n ẹ̀yin olóye onímọ̀ onílàkàyè, ẹ bá mi digest ẹ, ẹ bá mi jẹ́, ẹ bá mi tú ẹ̀ tú ẹ̀ tú ẹ̀ tú ẹ̀, kẹ digest ẹ̀, kẹ gbé mi, ẹ bá mi dì í mú. Ọọ̀ni of Ifẹ̀ kì í ṣe èèyàn burúkú, Aláàfin Ọ̀yọ́ kì í ṣe èèyàn burúkú. Àwọn tó yí wọn ká, àwọn lẹ́ni bí àwọn tó yí wọn ká, àwọn ní rúsídà ilé ṣu èèyàn àtàwọn ọ̀tá ìran Yorùbá tó jẹ́ wípé ìdí ìbàjẹ́ ni wọ́n ti ń jẹ. Elédùmarè á sì gba àwọn bàbá méjèèjì lọ́wọ́ yín. So ẹ jẹ́ kálàáfíà kórè. Ẹ bá wa share fún gbogbo àwọn tó ń pàtàn pé Ọọ̀ni of Ifẹ̀ ti ní kẹ́ gbẹ́nu yín sàn, Aláàfin ní kẹ́ shut up, ẹ má dá sọ́rọ̀. Ṣé bàbá àtọmọ ní ká pé wọn àbẹ́gbà tàbú? Èmi ò mọ̀tọ̀ torí gbogbo ìtàn yẹn kàn sórí ẹ̀ kodò fún wa ni. Ẹ ọ́ ṣàní ẹ má dá sí ìtàn àwọn àgbààgbà méjì, kẹ́ fi titi yín ṣe titi yín. Ẹ lọ rántí di yín Fálànà yín, ẹ lọ rántí yín. Gbogbo yín tẹ̀ ń jà nítorí Ọọ̀ni of Ifẹ̀, gbogbo yín tẹ̀ ń jà nítorí Aláàfin Fálànà, ẹ lọ rántí yín. Ẹ ṣé gan. Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Òun mọ mi táyé ọkẹ wà bá mi ra ṣẹ́rí pàṣọ ṣèkó mi báyìí, aṣọ tó wà mí báyìí, ẹ bá mi rajà aṣọ. Kí ló dé? Ṣé mo ṣẹ̀yìn ni? Ó dẹ̀ má bínú. Ẹ jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ó dà, ẹ jẹ́ fi Jésù bẹ̀yìn. Jésù yẹn máa dùn dáadáa lẹ́nu mi. Mo fi Kristi bẹ̀yìn, mo fi onímájẹ̀mú ọba tó dá ayé àtọ̀run mo fi bẹ̀yìn, mo fi Ọlọ́run ẹ̀mí àwọn wòólì mo fi bẹ̀yìn, mo fi Ọlọ́run tó ń gbénú mi. Mo mọ̀ pé àwọn èèyàn máa bú mi pé so ìwọ ló sọ̀rọ̀ pé kọjá kọ́ para wọn. Ah, kábíyèsí Elédùmarè, àwọn tó máa sọ pé ẹyin lóhùn tó bá ti jábọ́ kò ṣe kó wọn ò parọ́. Ó jábọ́ báyà ṣe ń tẹ̀lé mi straight, àfìgbà tó fi máa bó bàbá bọrí àwọn ìka èèyàn. Àwọn ìka àfìgbà tó pọ̀yọ́ tún jí. Ọlọ́run á da. Ẹ má para yín mọ́ o. Mo fẹ́ Elédùmarè bẹ̀ yín o. Ẹ má jọ, ẹ wá bá mi raṣọ. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ wá bá mi rajà. Ẹ ṣàánú mi, ẹ má wo tìwà mi. Tọ́lọ̀ ní kẹ́ wò torí wà tí mò ń wù sí. Ọ̀rọ̀ tí mo sọ yìí sábà láwọn tó máa bí nínú èyí tí ń bá ṣe, ẹ máa fi ṣèbínú. Ẹ mọ̀ pé mi ò ní parọ́. Bó bá ṣe rí ni Lady K ṣe máa sọ. Èmi kúrò lẹ́nu ẹni ẹ ah, mo dẹ̀ sọ olórí irọ́, máa gbé proof síta ìgbà tí mo sọ. Èmi ò sì ní sọ̀rọ̀ kí ní ìsọ bí ẹ pápá tẹ̀yìn ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin olóye onímọ̀ onílàkàyè sọ fún mi pé Lady K, bá ṣe ń gbé kalẹ̀ kọ́nù báyìí la ṣe ń gbé kalẹ̀. Má sì ní ẹ ṣe nítorí pé kí ni kí ló ti ń pè? I still have a long way to go. Mi ò gbọ́ tán. Mi ò gbọ́ tán. Mo ṣì wà under training. Mo máa ń sọ gbogbo ìgbà láti ọdún tí mo ti ṣí platform mi, mo ti máa sọ wípé I'm on social media to learn. I'm not perfect. Ẹ wá ra aṣọ, aṣọ ọkùnrin wà, aṣọ obìnrin wà. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ẹ bá mi rajà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ need the spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ ń patronize spiritual items, so àdúrà gbogbo wa máa gbà o.
Àdúrà máa gbàdúrà yín tó wá ti ń gbà kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fún mi ní testimony, lágbára Ọlọ́run, ẹ túbọ̀ ní testimony ayọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá kógun ṣẹ́, ogun aṣẹ́ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá kẹ́rẹ́ àánú gbà, ẹ̀ ra àánú gbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wọ́kọ̀, ẹ̀ rọ́kọ̀, ẹ máa rọ́kọ̀ láṣẹ Èdùmàrè. Now, àwọn spiritual items tá à ń tà ní àwọn ọṣẹ, ẹ jẹ́ ọkọ̀ polówó lọ́fíńdà. Àwọn lọ́fíńdà nìyí o, àwọn perfume nìyí. A ní lọ́fíńdà back to sender, back to sender. A ní lọ́fíńdà Holy Michael, a ní lọ́fíńdà ọ̀nọ́là. A ní tí wọ́n ti ṣiṣẹ́ sí, a ní tí wọ́n ti ṣiṣẹ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà tó ti ṣiṣẹ́ sí, tẹ́ lè máa lò fún either victory or mercy, àánú àbí ìṣẹ́gun, àbẹ́yìn kan like kẹ́ máa wẹ omi àdúrà, so ẹ wá nídìí àwọn perfume tẹ́ lè máa fi ṣomi àdúrà. Ẹ nídìí àti ṣẹ́ ní tìmọ̀ tó bá ti jẹ́ ìtọ́ ṣiṣẹ́ sílẹ̀ bá fẹ́, ẹ kàn máa tá sómi ni, ẹ lọ fi wẹ̀, àdúrà ti gbà. It works perfect. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan wọ̀nyẹn, ẹ pè mí, ó wà available nílùú Hamilton. Kò síbi tí mi ò send ọjà sí. Tẹ́ bá dẹ̀ tún nídìí oyin gidi náà, a sì ní oyin díẹ̀, oyin díẹ̀ ṣì kù. So oyin wà. Ẹ̀yin tẹ́ bá nídìí oyin, oyin gidi, ó wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá wá nídìí òróró àánú, òróró ìṣẹ́gun, òun ní òróró ìṣẹ́gun lélẹ̀, òróró àánú lélẹ̀. Òróró iṣẹ́ ni ò kì í ṣe ordinary oil o. Òróró tó ní iṣẹ́ nínú ni. Kò sẹ́ni tí ò lè lò. Ọmọdé lè lò, àgbà lè lò ó, olóyún lè lò ó, ẹni wojú Ọlọ́run, ẹni tó ní ìdojúkọ kan tàbí méjì tó ń face, ẹ lè lò ó, àdúrà dẹ̀ máa gbà. Jésù lolúwa. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn ọṣẹ tí ẹ lè lò fi wẹ̀, ṣé ọṣẹ àánú ni, àbọ̀ṣẹ wẹ̀gúnwẹ̀ ìpè, àbọ̀ṣẹ aṣínà, àbí ọṣẹ arọ́bí, ọṣẹ arọ́bí, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìtúwọ́ àwọn àgbà, anyone tẹ́ bá fẹ́, ẹ pè mí, èmi ni mò ń tà. Lady K ló ń tà wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wojú Ọlọ́run fún one or two things, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wojú Ọlọ́run fún olólùfẹ́ gidi, ọkọ gidi, ẹ pè mí, ẹ pè mí, àwọn nǹkan tẹ́ lè lò wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wojú Ọlọ́run, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ tún wojú Ọlọ́run fún owó, fún iṣẹ́, kọ́nà ṣí kọ́nà là, ẹ pè mí. Àwọn nǹkan aṣínà tẹ́ lè lò ó wà, àwọn nǹkan ìṣẹ́gun tẹ́ lè lò, gbogbo ẹ̀ ló wà. Àwọn nǹkan arọ́bí, back to sender, àwọn nǹkan back to sender lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà. Ọṣẹ ìṣẹ́gun lóríṣiríṣi. Ẹ mo ní ọṣẹ ìṣẹ́gun ìtúwọ́ àwọn àgbà, mo ní ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, mo lọ́ṣẹ arọ́bí, mo lọ́ṣẹ back to sender, mo ní ọṣẹ wẹ ègún wẹ èpè. Ẹlòmíì, ègún àti èpè ló ń da ayé ẹ̀ láàmú. Ègún inú ẹ̀jẹ̀ wà, ègún ìbí wà, ègún ìfàyàlàyà ó wà, ègún ọ̀rẹ́ ó wà. Ọ̀rẹ́ èèyàn máa ń gégùn sínú ayé èèyàn. So àwọn nǹkan tẹ́ lè lò, different different type of ways lógún máa ń gbà wọlé sínú ayé ẹ̀dá. Kọ́ ló má jẹ́ kó gun ayé kó mú wa, kípa ayé kó má ká wa. So gbogbo àwọn nǹkan tẹ́ lè lò fún àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi, fún àwọn nǹkan arọ́bí lóríṣiríṣi, ọṣẹ ni, lọ́fíńdà ni, òróró ni, gbogbo ẹ̀ ni mo ní. Ẹ pè mí. Hamilton ni mo wà, kò sí country tí mi ò lè send ọjà mi sí. Mo dẹ̀ nígbàgbọ́ nínú ẹni tó dá ayé àti ọ̀run, tó dá ohun gbogbo tó ń gbénú ayé, wípé tí ẹ bá ti lò, àdúrà wa máa jẹ́ ìtẹ́wọ́gbà, because èmi náà need àdúrà o. Kò sẹ́ni tó need àdúrà o. Bí ẹ bá ṣe lò báyìí, àdúrà yìí máa jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹni mímọ́ Ísírẹ́lì á máa súre fún yín. Ogun ayé á ṣẹ́, ọ̀tá máa mófo, májẹ̀mú ibi, májẹ̀mú òkùnkùn, ẹni mímọ́ Ísírẹ́lì á bà á jẹ́. Gbogbo àkọsílẹ̀ ibi lórí ayé wa, ọba tó dá ayé àti ọ̀run àti ohun gbogbo tó ń gbénu ayé á ṣe kíni? Á bà gbogbo ẹ̀ jẹ́. Ogun náà ṣe àní testimony ayọ̀, àgbégbá ọpẹ́. So ó wà available. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti fẹ́ òun ní, kò sírú products, kò sírú nǹkan ohun èlò àdúrà tí ẹ fẹ́ tí Lady K Ìfẹ́ Olúwa ṣe òní. Kò sí ohun èlò àdúrà tí ẹ fẹ́ tí mi ò ní. Àdúrà gbogbo wa gbà, ojú òní tì wá, ipa ayé òní ká wa, ọ̀nà wa ṣí, ọ̀nà wa là. So bó ṣe jẹ́ nìyẹn. Fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ gbé advert yín wá o. For now, mi ò polówó product iléeṣẹ́ Danari Skin Care mọ́. Yes, contract wa ti parí. Mo try láti 2020, 2020, mo dẹ̀ jókòó sórí advert èèyàn kan, wọ́n dẹ̀ increase owó mi.
So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó body cream, àmọ́ ẹ̀yin tẹ́ bá máa polówó body cream, bí mo ṣe ń ṣe nìyí o, òun ni màá máa lò. Ẹ má rò bí mi rówó ra cream, mo rówó ra cream o, mo rówó ra cream o. Kámẹ́rà fóònù lè ṣe mí kí n dúdú bálabàla o. Ẹ mọ̀ iṣẹ́ wa, different different type of phone, ó lè ṣe mí bákan bákan. Ẹ má wò yẹn o, the skin is beautiful. So ẹ má rò bí mi rówó ra cream o, but nǹkan tí mo fẹ́ polówó fún yàn, èmi gan á lò, máa rí bó ṣe rí, màá lè mọ bí mo ṣe máa fi ata àti rodo àti iyọ̀ àti epo pupa àti magí, bí mo ṣe máa fi sínú polówó yẹn. Ṣé ti gbọ́? So ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó body cream, body soap fún àwọn tó bá fẹ́ tún skin wọn ṣe, not spiritual, àwọn tó bá fẹ́ tún skin wọn ṣe, ẹ̀yin tẹ́ bá ní advert tẹ́ fẹ́ polówó, ẹ contact me, ẹ gbé polówó yín wá. Mo ti done pẹ̀lú ìpolówó iléeṣẹ́ Danari Skin Care, I'm off pẹ̀lú wọn. So ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó body cream, body soap, ẹ gbé polówó yín wá, but òun ni màá máa lò, màá rí bó ṣe rí, màá sì máa gba salary mi oṣooṣù, ìmọ̀ gbowó advert mi or 6 months, one year, bí mo ṣe ń gba payment advert nìyẹn. Either one month for the start, lẹ́yìn yẹn 6 months payment gidigba ó máa wà nílẹ̀, one year payment tó bá pè yín. Owó mi ò kọ̀pọ̀, mi ò fi dá iyọ̀ láàmú, tèmi nìyẹn. Ayé ò lè fẹ́ni tí ó fẹ́ pẹ́ láyé. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ má gbàgbé bá wa subscribe sí YouTube channel wa, kẹ́ bá wa share ètò. Bákan náà, product iléeṣẹ́ TL Natural Herbal, oògùn jẹ̀díjẹ̀dí, diabetes, manpower, ẹ pakurumọ kò ṣe kí ni kó látọmọ kó gbádùn ẹ dáadáa, ó wà nílé iṣẹ́ o TL Natural Herbal. Ẹ ṣeun gan ni. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel Lady K Ìfẹ́ Olúwa Ṣùkẹ́dẹ̀, bá wa tan notification bell. Love you all, mommies and daddy. Bye for now.